Ọ̀yá máa wọlé àlùjánnà lọ pẹ̀lú iṣẹ́ tó ṣe. Eléyìí wà dúró. Iṣẹ́ rí wọ́n mọ́ sí. Èmi gán bayé jẹ́ kọjá kí n sọ pé ń ra àánú Ọlọ́run. Kí wàá mú sí tọ́lọ́ fi ní máa lọ àlùjánnà. Ọlọ́run wa dá lóhùn. Alẹ́sìtà nàìmá laylata kadà wa kadà. Ṣé kìí ṣe wọ́n lọ sùn lóru ìjọba yìí ni? Ó sì wà lórí bẹ́ẹ̀dì rẹ̀ taqallabta min jambin ila jambin. Ó bẹ̀rẹ̀ sí yí lọ sẹ́gbẹ̀ẹ́ kan lọ sẹ́gbẹ̀ẹ́ kejì nígbà tó rọrùn òkun ọ́. Wọ́n fi halati taqallubi. Ibi tó o ti ń yí lọ tó o ti ń yí bọ̀. Taqul unconsciously lẹ́nu rẹ̀. Ó wá sí Allah, Allah, Allah. Thumma nimta. Lẹ́yìn ìgbà yẹn lọ bá sùn lọ, orun bá gbé ọ lọ. Wa qad nasitahu al-yawm. Àmọ́ wọ́n ti gbàgbé lónìí. Wala ta'khudhuka sinatun wala nawm. Ọlọ́run tó sì dá kìí sùn débi pé yóò tó gbé, kìí sì gbàgbé nǹkan. Torí bó ṣe pè mí unconsciously tó jáde lẹ́mìí rẹ tó dọ́kàn rẹ o. Ó ti tà jẹ́nà, mo ti fún ọ láti jẹ́nà máa lọ.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Mo ń paraphrase káfíńmọ̀ nǹkan tí ń jẹ́ kẹ́lẹ́ ní o.
ورحمة ربي من ذنوبي أوسع.
Ya'muru Allah ta'ala bí ikhraj rajulayn minan nar.
الله.
Tó bá dọjọ́ àlùkìyámà, Ọlọ́run tó pàṣẹ wípé kí wọ́n mú àwọn èèyàn méjì kan jáde nù náà. Táwọn méjèèjì bá wá jáde pẹ̀lú sẹ́kẹsẹkẹ lọ́wọ́ wọn, wọ́n ti dè wọ́n mú gàlà, àtọrùn àtọwọ́ ni wọ́n dè wọ́n mọ́. Ọlọ́run wá bí wọ́n léèrè, kayfa wajadtuma makilakuma wa masirakuma. Bóun lẹ bá nú náà inú náà jẹ́ àná màtá fi yín, báwo lẹ ṣe bá? Wọ́n bá dá Ọlọ́run lóhùn ní sharru mahil wa asaha masir. Aha, kì í ṣe ibi tọ́mọlúwàbí yẹn gbọ́dọ̀ lọ. Ìyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti pọ̀ jù. Ìyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ti pọ̀ jù. Kò sí ròyìn. Ọwọ́ ṣẹ́jú tá a ṣe ń bẹ̀ yìí a ti mọ̀ nira. Ọlọ́run wa sọ fún wa, dhalika bima taqaddamtuma li anfusikum.
الله.
Ntẹ́yìn méjèèjì ti síwájú fẹ́mi ara yín náà lẹ́ bá yẹn. Wa ma rabbuka bizallamin lil abid. Èmi Ọlọ́run yìí sálábò ṣiṣẹ́ rù. Nígbà tí wọ́n ń sọ fún yín kẹ́ ẹ ṣe ẹ ṣe. Ntẹ́ ẹ ṣe níṣẹ́ lẹ́fẹ́ jèrè rẹ o. Mọ́kàn ní bí yín ni. Ọyá ní ìsìn ẹ padà sínú lẹ́nà kẹ́ máa lọ. Ìkan wá kí eré mọ́lẹ̀ nínú àwọn méjèèjì, wọ́n wá họ. Ìkejì dúró, ó wà sluggish, kò lọ. Ètò kéré mọ́lẹ̀ wọn àti ètò dúró náà ní ẹ̀dá wọn padà wá. Wọ́n wá déwájú Ọlọ́run. À ó sì kéré mọ́lẹ̀. Ìwọ náà lọ ṣàlàyé fún wa bínú náà ṣe rí. Kí ló wá mú ọ kéré mọ́lẹ̀ ń bàtà ní ọmọ lọ? Ó ní ya Rabbi, ó ní Ọlọ́run. Níjọ́ mo ti wọ́n lé ayé, ń pa òfin rẹ̀ ọ̀kan mọ́, ń sì pàṣẹ rẹ̀ ọ̀kan mọ́. Gbàtọ́ wa pa mí láṣẹ eléyìí kí n máa lọ, mo ní kí n pẹ́lẹ́ yìí náà mà. Bẹ́ẹ̀ ń ra àánú Ọlọ́run látara rẹ̀. Ní mo lè lọ janna máa wà janna lọ. Ìwọ kejì ńkọ́? Zunubi.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Ọlọ́sẹ̀ mi pọ̀, ẹ̀ṣẹ̀ mi pọ̀ tó tó Ọlọ́run.
ورحمة ربي من ذنوبي أوسع.
Ó ní àmọ́ ìkẹ́ ẹ̀wọ̀ Ọlọ́run ó tóbi jẹ̀ṣẹ̀ mi lọ. Mo sì ní hope nínú rẹ̀ ní òde lọ. Mo wá sádúró yà ti jẹ níwájú ẹ bẹ́ẹ̀ déwájú olówó tó bá bá àánú Ọlọ́run pàdé, tó bá ṣe wàhálà tó ti bá pàdé ìyà tó jẹ olówó wọn wà wò tàánú tàánú yọ̀dà ó ti tán látòní lọ. Ìwájú bẹ́ẹ̀ lọ Ọlọ́run torí ẹni òjé mi ọ lọ, ó ní wọn náà máa wọ àlùjánnà lọ.
ذنوبي إن ورحمة ربي من ذنوبي أوسع.
Sẹ́wárí rámọ̀ Ọlọ́run tẹ́ ní sọ̀rọ̀ yìí lórí ọ̀fọ́n gángan Al-Qur'ani. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe lè sọ̀rọ̀ kí Ọlọ́run tẹ́ ní sọ̀rọ̀ fadlullahi, tẹ́ ní sọ̀rọ̀ nihmatullahi, tẹ́ ní sọ̀rọ̀ barakatullahi, kó tó wá di rahmatullahi. Bẹ́ẹ̀ lómi bá wí alẹ́ Ọlọ́run kẹwàá ẹ̀yẹ wò ní English, tẹ́ bá ní rahmatullahi, mercy ilẹ̀ ń béèrè fún. Tẹ́ bá ní barakatullahi, blessing ilẹ̀ ń béèrè fún. Tẹ́ bá ní nihmatullahi, grace ni. Fadlullahi, wọ́n a máa tó náà grace, wọ́n a máa tún ní favour. Sẹ́ni pé gbogbo ẹ ti wọnú ara wọn. Wọ́n dààmú díẹ̀, mo bẹ̀rẹ̀ sí wò káàkiri. Ọlọ́run dákun tọ́ mi sọ́nà. Fadlu, njẹ́ wọ́n pè ní fadlu, njọ́ tá n ké wájú bàbá oníwàásí àgbáyé, wọ́n ní ká máa tú, ká máa tú, kí ni jẹ́ fadlu, kí ni jẹ́ fadlu? Ah, ọlọ́ọ̀lọ́n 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 gbogbo wa bá ń sọ, bàbá ní ẹ̀ gbá. Wọ́n ní tí wọ́n pè ní fadlu, contingency. Ẹ̀yẹn wo báwọn local government ṣe wọ́n yẹn, bí state government ṣe wọ́n yẹn, federal government ṣe wọ́n yẹn, wọ́n bọ̀jẹ̀tì gbogbo tí wọ́n bá ṣe lọ́dún ni. Àmọ́ àti ìrí local government yóò wá bọ́jẹ̀tì lẹ̀, àbí state yóò wá bọ́jẹ̀tì lẹ̀ pé iná òjò láwọn apá àbíkan o, àbí heart eruption ó ṣẹlẹ̀ lápá àbíkan o. Àmọ́ wọ́n máa ń lówó kan lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n lò fún irú ìṣẹ̀lẹ̀ báwọn tó bá ṣẹlẹ̀. Ẹ wo coronavirus bó ṣe ṣẹlẹ̀, inú contingency wọ́n ti máa ń ná, èsì inú bọ́jẹ̀tì mọ́. Gbogbo alága gómìnà tó bá ń ná inú contingency kò ní ṣe ìṣirò rẹ̀ gan. Gbogbo tó bá ti wí náà wọ́n máa gbà wọlé ni, torí pé wọ́n ti mọ̀ pé wàhálà ti dé. Àṣẹ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run náà. Condition ẹ̀yọ̀ kan lọ́kàn wà fún fadlu fas'al, èyí ó béèrè ni. Fas'al min fadlillah. Gbogbo bí tẹ́ bá ti ka fadlu ní Al-Qur'ani, èyí ó béèrè ni. Ní ìmà ìdẹ̀ra ìlà máa ń tún ní Yorùbá. Nàmáì kí nǹkan máa ṣẹ́ sẹ́rẹ́ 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 ni wọ́n máa ń pè, yọ̀rọ̀ ra máa ṣẹ́. Alibaraka tá à ń pè ní blessing, wọ́n yọ òun nínú ọ̀rọ̀ kan tí wọ́n ń pè ní bíríkà, bí adágún omi báyìí. Wọ́n wàá máa bu omi, omi yóò máa dí padà, yóò máa sọ dí padà. Bí ṣe ń sọ dí padà ni wọ́n máa ń pè ní nàmáyì, tí wọ́n yọ ní ìtumọ̀ látara rẹ̀. Sẹ́ni pé wọn ò sí yọkó láàrin ara wọn. Sẹ́wárí gbogbo ìtànká wọ̀ bá a sọ̀rọ̀ lórí fọ́tò, orí rahma náà là ń sọ̀rọ̀ lé lórí. Bá a sọ̀rọ̀ lórí baraka, orí rahma náà ni. Gbogbo ẹ̀ pátápátá pátápátá bó ṣe wọn, rahma ni gbogbo ẹ̀ ó parí sí. Gbogbo ẹni ọba wọn ní rahma, tó bá ní rahma, àánú Ọlọ́run yẹn tó ti rí gbà, yóò rí fadlu, yóò rí baraka, yóò rí nígbà, yọ́sẹ̀ wá ní sàlámù, ìbàlẹ̀ ọkàn. Torí máa dàrú gan. Bẹ́ẹ̀ ló ní bá lówó tó lówó yóò máa fi tiẹ̀ tọrọ, kò ní máa kọ́kàn rẹ̀ ọba rẹ̀, kò tí ì ní sàlámù. Ẹlòmíì lówó, àmọ́ náà ń fọmọ dà láàmú. Ẹlòmíì lówó, Ọlọ́run fi ìyàwó dà láàmú. Ẹlòmíì lówó, ìlú tí ń gbé Ọlọ́run fi dà láàmú kọ̀rọ̀ fún. Ó ti ní sàlámù. Mo ní abájọ àwọn àgbàlagbà wa tí wọ́n bá rí wa, wọ́n ní tá a bá kíra wa tá a ní sàlámù alaykum, àláfíà Ọlọ́run kó máa bá yín. Wọ́n ní ká ṣe pé ní wa rahmatulahi wa barakatuh. Tó ló ṣe é ṣe kọjá pàdé tó ń kí kò tí ì ní baraka, kò tí ì ní rahma, ó sì ń bẹ̀rẹ̀ sàlámù fún, bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ fún. Kódà ibi tí o ti dàrú mọ́ mi lójú, ẹ̀ pé tá a bá parí fati àǹgbà mi wọn ni wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wọ́n fi ráàmù, wọ́n fi baraka kún. Al-malaikatu ajsam ma'lukatu min nur la yakuluna wala yashrabuna wala yanamuna wa hum ibadullahi mukramun.
Ẹni tọ́lọ̀ bá tó bá ti jẹ́ mukramun, ó ti wà blessed. Gbogbo tọ́lọ̀ ń sì pa wọn láṣẹ ni wọ́n ń ṣe. Tábà wá parí àdúrà wọn, wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Àti màláíkà o, àtòjíṣẹ́ o, sàlámù ni lẹ́bẹ̀rẹ̀ fáwọn, torí pé wọ́n ti wà blessed. Ọlọ́run ti ó ti fún wọn lálùbáríkà, ó ti fún wọn ní rahma. Àwọn máa bẹ̀rẹ̀ sàlámù ni. Ẹni tọ́lọ̀ bá wá fún sàlámù,